Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòrán yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ àgbáríjọ àwọn òṣìṣẹ́ lẹ́ka tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná ti túyáyá túyàyà jáde fún ẹni tó jẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní gbèdéke ọjọ́ 14 láti wá ìyanjú sí owó gegere tí wọ́n gbé lé sísan owó iná mọ̀nàmọ́ná, bí wọ́n tún ṣe ti ilẹ̀kùn mọ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpèsè agbára. Kábíyèsí ọba tilẹ̀ Bìíní ló ti nàka àlébù sí àjọ EFCC tó sì pe àwọn náà ní alájẹbánu. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́ka ti iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti túyáyá túyàyà jáde láti fẹ̀hónú wọn wọ̀n níwájú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí owó oṣù àjẹ́lẹ̀ wọn. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Abíọ́dún Oyèbánjí ló ti pa láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i pé wọ́n tọpinpin arákùnrin kan eléyìí tí ó ṣekú pa arákùnrin akẹgbẹ́ rẹ̀ láàrin ìjà tó bẹ́ sílẹ̀ nínú orí ọ̀rọ̀ pípààlà ilẹ̀. Àwọn agbébọn kan ti gbẹ̀mí lẹ́nu aṣáájú kan ní agbègbè kan. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná àti àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà wọn ni wọ́n ti túyáyá túyàyà jáde lọ́jọ́ àìkú Monday tí wọ́n sì dáwọ́ iṣẹ́ dúró ní olú iléeṣẹ́ ẹ̀ka tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá. Ẹgbẹ́ àwọn NUEE àti ẹgbẹ́ SSAEAC òun náà ni wọ́n ti ilẹ̀kùn ìyún ẹnu géètì àbáwọlé sí ọ́fíìsì ẹni tó jẹ́ alákòóso fún ìpèsè ohun agbára lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún Adébáyọ̀ Adélabú láti díwọ́ rẹ̀ láti máa wọlé àti bí wọ́n ṣe dáwọ́ lílọ bíbọ̀ àti iṣẹ́ ṣíṣe ní ilé-iṣẹ́ ìpèsè iná mọ̀nàmọ́ná èyí tó wà ní Maitama District ní ìlú Àbújá. Èyí náà ló ń wáyé lẹ́yìn ìgbà tí àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC lọ́jọ́ ajé Monday tí wọ́n fi fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní gbèǹdéke ọjọ́ 31 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí láti gbẹ́sẹ̀ kúrò lórí owó iná eléyìí tí wọ́n gbowó lé lórí. Tá ò bá sì gbàgbé, àjọ yun ẹgbẹ́ eléyìí tó ń rí sí ìṣàkóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àwọn àjọ NEC òun náà ni wọ́n ti jókòó ìjókòó àpérò lórí bí àwọn àjọ tó ń rí sí bí wọ́n ṣe gbówó lé ìpèsè iná mọ̀nàmọ́ná gegere, bí wọ́n ṣe wo bí àwọn èèyàn ṣe ń la ìlà lórí kọjá àti tí wọ́n sì gba ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ láti gbówó ọ̀hún lé lórí. Kábíyèsí ọba tìlú Benin Ewuare kejì òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ àti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé àwọn fúnra ara wọn gan náà ni wọ́n dàbí olóńgbò eléyìí tí wọ́n fi ṣọ́ ẹran tí ń kó ẹran jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kábíyèsí ọba aládé yìí náà ló nàka àlébù sí wọn lásìkò tó ń gba àlejò ẹni tó jẹ́ adarí àgbà tuntun fún ẹ̀ka ti àwọn àjọ EFCC ọ̀hún náà tó wà ní ìlú Benin ní ààfin rẹ̀ ní Benin lọ́jọ́ ajé Monday àná. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìkan lára àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti òṣìṣẹ́ ààfin ọ̀hún náà ni wọ́n sọ pé ó hùwà bàjẹ́ tí wọ́n sì sọ pé ó kówó jẹ tí wọ́n wọ́ lọ sí àjọ EFCC èyí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àti ìtọpinpin. Ọba ọ̀hún náà ló sọ wípé lẹ́yìn ìgbà tí àwọn àjọ EFCC tí wọ́n ṣe ìwádìí tí wọ́n tọpinpin náà ni wọ́n fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ náà tí wọ́n sì dá onítọ̀hún sílẹ̀ ní àlàáfíà láti bí ọdún mélòó kan sẹ́yìn tó sì yan fanda káàkiri. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti wá ń rọ gbogbo àwọn àjọ EFCC àti àwọn aṣáájú gbogbo nínú àjọ ọ̀hún náà láti ṣàkétímọ́pá kí wọ́n sì so okùn ṣòkòtò wọn gírí kí wọ́n bá máa fi sí apá ibìkan ju ibìkan lọ kí wọ́n sì ṣiṣẹ́ wọn dójú àmì láì wo ti iṣẹ́ ọba kan tàbí láì kó iyán àwọn kan kéré.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́ka ti àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn wọ̀n lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe jẹ wọ́n lówó ìfẹ̀yìntì wọn. Lọ́jọ́ Ìṣẹ́gun òní yìí ni wọ́n tú yáyá tú yàyà jáde lọ sí iwájú ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá, níbi tí gbogbo wọn tí wọ́n ti ń fi ẹ̀rúnú wọn wọ̀n lórí owó oṣù wọn tó jẹ́ ti owó ìfẹ̀yìntì láti bí oṣù mélòó kan eléyìí tí wọ́n san. Àwọn ajagunfẹ̀yìntì ọlọ́pàá ọ̀hún náà tí wọ́n ṣojú àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé lórí àwọn ìdojúkọ ilé tí wọ́n rí látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe dẹnu kọlẹ̀, tí ìjọba àpapọ̀ sì tún kọ̀ láti san owó ìfẹ̀yìntì wọn, ni wọ́n gbé oríṣiríṣi àkọlé lọ́wọ́ tí wọ́n sì ń kọ orin lẹ́nu láti máa jà fún ẹ̀tọ́ wọn. Ní oṣù kẹsàn-án ọdún 2021, òun náà ni wọ́n sọ wípé jákèjádò àwọn ìpínlẹ̀ 27 kan, òun náà ni wọ́n kọ̀ láti san owó ìfẹ̀yìntì wọn. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Abíọ́dún Oyèbánjí ló ti pa á láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àti ìtọpinpin kí wọ́n sì rọ́wọ́ tó ẹni tó ṣekú pa arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Báyọ̀ Àgbétókè, ẹni ọdún 28, èyí tí wọ́n ṣekú pa lọ́jọ́ Sátidé Àbámẹ́ta lórí ìjà tó bẹ́ sílẹ̀ lórí pípààlà ilẹ̀ láàrin àwọn ará abúlé Ẹ̀dá Oníyọ̀ Èkìtì àti àwọn ará abúlé Òbòbò Ayégúnlẹ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Kwara. Òun náà ni ó fa ìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Àgbétòkè òun náà ni wọ́n ní wọ́n ṣekú pa lásìkò tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n wá láti agbègbè Ayégúnlẹ̀ ní ìlú Kwara òun náà tí wọ́n wá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jà lórí ìpàlà ilẹ̀ láàrin àwọn ìlú méjèèjì tó wà ní ìjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀mẹ́jì ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún náà. Ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, arábìnrin Mùnísádé Àfúyẹ́, òun náà ni ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn tó jẹ́ aṣojú ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà níbi tí wọ́n ti lọ ṣojú gómìnà ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ń dárò pẹ̀lú kábíyèsí ọba aládé Ẹlẹ́dà ti Ẹ̀dá Oníyọ̀, ọba Julius Awólọ́lá àti mọ̀lẹ́bí olóògbé náà lọ́jọ́ àìkú Monday ìyún àná yìí. Àfúyẹ́ ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé irú ìwà yìí náà ni ó jẹ́ ìwà tí ò bójúmu tí ó sì bá òfin mu, àti pàápàá jùlọ ló jẹ́ ohun tó dunni púpọ̀ tí irú rẹ̀ tí ó sì ní wáyé mọ́. Wọ́n ti wá pa á láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò látẹnu gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà ní Bíọ́dún Oyèbánjí wípé kí wọ́n rí i pé wọ́n ṣètọpinpin àti iṣẹ́ ìwádìí kí wọ́n sì rọ́wọ́ tó àwọn tó hùwà iṣẹ́ láabi ọ̀hún. Àwọn agbébọn kan tí wọn ò tí ì mọ̀ ni wọ́n ti ṣekú pa ẹni tó jẹ́ akọ̀wé àjọ kan tí wọ́n pè ní Okija Development Union èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra, ìyún ọ̀gbẹ́ni Peter Awa. Òun náà ni wọ́n ti ṣekú pa ní àná òde òní yìí. Ìdí tí wọ́n fi ṣekú pa arákùnrin ọ̀hún náà ni kò tí ì farahàn, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ní àṣálẹ́ níbi kan bíi aago 11 àṣálẹ́ òun náà ni wọ́n ya lu agbègbè rẹ̀ eléyìí tó súnmọ́ ìtòsí ọjà ní agbègbè ọ̀hún náà tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àwọn ọ̀hún náà títí di ìgbà tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu rẹ̀ ló jẹ́ agbẹjọ́rò àti tó tún jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ìyún Nigeria Bar Association ẹ̀ka ti Ihiala, èyí tó tún jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni ní ìpínlẹ̀ Anambra òun náà. Àwọn agbésùmọ̀mí eléyìí tí wọn ò tí ì fi taratara mọ̀ èyí tí ó fi fà á tí wọ́n fi ṣekú pa arákùnrin ọ̀hún náà, iṣẹ́ ìwádìí ti ń lọ lórí wọn. Ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ọ̀hún, Nnamdi Ogbonna, òun náà ni ó ti pa láṣẹ kí àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn agbénipa yìí èyí tó ṣekú pa arákùnrin ọ̀gbẹ́ni Peter náà. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Fún ìròyìn síwájú sí ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Fún nǹkan tàbí ìkejì tàbí fún ìpolówó ọjà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìpèsè iná mọ̀nàmọ́ná títí ọ́fíìsì pa mọ́ alákòóso ìpèsè iná mọ̀nàmọ́ná ìyẹn Adébáyọ̀ Adélabú. Kábíyèsí ọba tilẹ̀ Bìíní ti nàka àlébù sí àjọ EFCC wípé àwọn gangan ni ọ̀bàyéjẹ́ akówòlújẹ. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́ka ti àwọn ọlọ́pàá ni wọ́n ti túyáyá fẹ̀hónú wọn wọ̀n lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe jẹ wọ́n lówó ìfẹ̀yìntì. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Oyèbánjí, ló ti pa á láṣẹ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí àti ìtọpinpin ṣèwádìí lórí ẹni tó ṣekú pa arákùnrin kan ní ìpínlẹ̀ náà lórí ìjà tó bẹ́ sílẹ̀ lórí pípààlà ilẹ̀. Àwọn agbébọn kan agbanipa ni wọ́n ti ṣekú pa arákùnrin kan ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ìmọ̀yáṣẹ́ o.
Audio Jungle.